Àjọkẹ́, Àjọkẹ́, ọmọ adùn bá dé, ọmọ adùn oṣù pẹ̀díẹ̀ jẹ́. Ojúmọ́ tó mọ́ lónìí, ojúmọ́ rí ni. Èyí fúnjowó, èyí mẹ́nugun, adúmáradán ẹlẹ́yinjú ẹgẹ́ òwò ọmọ òye wọlé. Abẹ́rẹ́ ẹyẹ lẹ́nu, abóhùn dídùn lẹ́nu bíi tẹ́yẹ. Òní mọ̀ṣì, òní fòṣì ló gbà lọ́jọ́ ayé rẹ̀. Ẹ̀lẹ́ o, ọmọ wọn níjẹ̀bú, ọmọ èrè nìwà. Ó bá òun jẹ̀bú àwọn ẹni ẹ̀ wíníwíní. Ó bá òun jẹ̀bú àwọn ẹni ẹ̀ wìnìwìnì. Ṣèbí tó bá òun jẹ̀bú afẹ́ni rẹ̀ tó kún sọdún alágẹmọ, alágẹmọ àbèjò wìnìwìnì. Kò kú sẹ́ni tó mégún wọgbó bàrà rí ba ló mégún wọgbó rẹ̀ mọ́. Àfíjú Ìjẹ̀bú tí ń fọkọ ẹja pìnà. Ìbẹ́yìn lọmọ aládìyẹ ògògò mọ́gà, ọmọ adìyẹ bá lókun omi líle, àrò òrókun, àrò radìyẹ. Ọmọ òun ṣe ni ọ̀yọ̀yọ̀ ń yọ, ọ̀yọ̀yọ̀ má yọ̀ mọ́, má yọ̀ mọ́ o, ohun tí ń ṣe ni ò lè pa ni. Ọmọ dúdú lé ò mọ bẹ́ẹ̀ ṣe, pupa tó mọ bẹ́ẹ̀ ṣe òkú sí nílé. Àjọkẹ́ ṣe bẹ́yìn lọmọ aníṣu nílé òun ò máa lọ́bẹ̀. Ọ̀bẹ tí ń bẹ nílé ọmọ lẹ́kùn lé bàbá tó bí yín lọ́mọ. Ẹ̀yin lọmọ onígbó mọ́dé mọ́dé, ọmọ onígbó máa wọ̀ máa wọ̀, ọmọ onígbó àjòjì ò gbọ́dọ̀ wọ̀. Ṣé bájòjì tó bá wọ gbòòrò yóò dẹni ẹbọ nílé bàbá tó bí yín lọ́mọ. Bẹ́yìn lọmọ olówó ṣẹ̀ǹbáyé, ọmọ olówó ṣẹ̀ǹbáyé kú wọ́ òun tó wá dowó ẹrú kó tó wá dowó ọmọ. Ìran Ìjẹ̀bú ló kọ́ náwó dọ́là kòyìnbó tó dé. Òyìnbó dé lówó ọ̀hún pọ̀ jọjọ. Náà fi ń pé kékeré Ìjẹ̀bú owó, àgbà Ìjẹ̀bú owó, gbogbo Ìjẹ̀bú tí mo mọ̀ ni wọ́n lówó lọ́wọ́. Má bá Jẹ̀bú relé o, má bá Jẹ̀bú relé, ọmọ alárẹ̀ wọ́n náwó. Má bá Jẹ̀bú relé o,